Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Ìfẹ́ mi ẹni bá lè rí lẹ́nu iṣẹ́ lẹ́ẹ̀kan akọ́lọ́hún fún kò kì í ṣáájú ṣẹ̀jẹ̀wọ̀n ajígbọ̀n ni. Iṣẹ́ òde ni kó má ṣètò ilé fún ọkọ, owó rẹ̀ ò ní ó má ṣe ya ó tún jábí àmọ́ pẹ́pẹ́ fúrú kó sẹ́yà rẹ̀ níbi ká pọ́n ọkọ. Abdulateef fún ọ̀sẹ̀sán, Abdulateef fún ọ̀sẹ̀sán yẹnu kúmẹ̀ ọjọ́ ibi ẹ̀ sàlẹ̀ ní ọba jẹ́ kó o ṣe ọ̀pọ̀ ọdún ní dúníyàn sí ẹ jẹ́ kájọ ṣe àpọ́nlé ìfẹ́ ayé mi o, àpọ́nlé ìfẹ́ ayé mi tòró pé mi ọkọ̀ ṣe ẹ bá pọ́nlé ẹ bá yẹ sí ìfẹ́ ayé mi ayé mi. Àlàyé Aisha Lizzy Anjorin, ọkọ rẹ̀ ń dúpẹ́ ayọ̀. Kọ́ba mi má gbà wá. Ìfẹ́ rẹ̀ ń dúpẹ́ ayọ̀.
Bá mi gbé àwọn fáìlì.
Abẹ́lọ́hún má gbà wá.
Gbé new files.
Dàní ń dúpẹ́ ayọ̀.
Àwọn kan tá a ṣẹlẹ̀ lẹ́sìn.
Ọ̀pọ̀ lọ́hún má gbà wá o.
Àwọn kan tá a ṣẹ̀ gbọ́dé.
Bẹ́ẹ̀ni kọ́ba bínú rẹ̀, sọ́ba rẹ̀ bínú ni. Kọ́ba mi má padà lẹ́yìn rẹ̀ kó tún ga. Ìṣẹ̀mí ayé ẹ̀dùn ìgbẹ̀yìn ẹ̀ kó má kan. It's your day, Aisha. We wish you long life and prosperity. April 4 náà bí ẹ ọmọ wọn ní Badagry ní Èkó, Lagos State. Màmá tó bí jẹ́gbàdo Aisha Ọlákẹ́ ìbùkún olúrẹwà ọba mi ṣàlùkẹ́. Màmá Olúwarótìmí ìdùnnú ayé sani Lizzy Anjorin wà sí máa torí ṣe. Màmá Yọ̀mídé afẹ́fẹ́ ní sọ́kù àgbà ní kú ọ̀la ọ̀la àtẹ̀yẹ láyé ẹ̀. Màmá ọba ṣe kán màmá kú abẹ́bí kọ́lá òkè kọ́lá òkè ìdùnnú ayé rẹ̀ pọ̀ Àìṣà wa tún ní sí. Torí ọkọ rẹ̀ ń dúpẹ́ ayọ̀. Kọ́ba mi má gbà wá o. Dání rẹ̀ ń dúpẹ́ ayọ̀. Allahu má gbà wá. Ìfẹ́ ọkọ rẹ̀ ń dúpẹ́ ayọ̀. Ìṣẹ̀dá ẹ̀ má gbà wá o. Àìṣàdá yàwẹ̀lẹ̀ wá ẹni tó pé lórí ìdùnnú ayé mà ní kò mà ní kánjú kú. Ọba mi gbé ẹ̀ sókè ó sì mú wájú náà ó ní jáyé lọ sẹ́yìn. Ọ̀la lẹ́kún ọjọ́ ìbí rẹ̀ ló kò ní òní. Tá ń dúpẹ́ sí ìdíje jíjó ọ̀pẹ̀jọ ọba ń fọpẹ́. Ó jáláì ní nígbà kan rí, ó ti sunkún nígbà kan rí, ó ṣubú nígbà kan rí, ó dààmú nígbà kan rí, ó làágùn nígbà kan rí, ó jagun nígbà kan rí, ó ti jọmọ ọ̀dọ̀ rí, ó ti kọ́ tó sẹ́yìn rí kó tó bọ́ síwájú. No pain, no gain, no grass, no grace. There is always examination before promotion. Ó ti ọ̀làlẹ́kùn ọjọ́ ìbí rẹ̀ ló kò ní òní. Tá ń dúpẹ́ sí ìdíje jíjó ọ̀pẹ̀jọ ọba ń fọpẹ́. Ó jáláì ní nígbà kan rí, ó ti sunkún nígbà kan rí, ó ṣubú nígbà kan rí, ó dààmú nígbà kan rí, ó làágùn nígbà kan rí, ó jagun nígbà kan rí, ó ti jọmọ ọ̀dọ̀ rí, ó ti kọ́ tó sẹ́yìn rí kó tó bọ́ síwájú. No pain, no gain, no grass, no grace. There is always examination before promotion. Ó ti kọ́ fail nígbà kan kó tó di kó pass. Kọ́bọ̀ ọlọ́run má fa ẹsẹ̀ yìí tiẹ̀ síwájú bílà ilá ilá Muhammadu Rasulullah. Happy birthday, Aisha Lizzy Anjorin, wà á pẹ́ láyé. Ọkọ rẹ̀ Ajiletif Abdulateef Adégbóyèga Lawal, ọmọ wọn nílùú Ìbàdàn, Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Òjó Àjàyí, agbọ́ sáásá má ṣe sá, agbọ́ yáyà má ṣe yá náà ní.
Nǹkan tẹ́ ẹ̀ ṣe yàfowó sí Bex nìyẹn, ẹ ṣáà máa kọrin yín lọ.
Kí ẹ délé délé wàá ṣe púpọ̀ ọdún, àmín náà.
Thank you so much, Alhaji Apole Anobi. The song was sent to me last year, and that was the reason I said we have some wonderful brothers and Islam that sing so good and so well. I think my husband gave me this last year, and it was an evergreen. It's quite emotional. It's a very emotional song from my husband to me. So, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá ṣe ń bá ètò yìí lọ, ẹ̀yin kan ń sanwó fún mi, mi ì dẹ̀ tí fún yín ní receipt. So mo ti wà fully ready fún yín lẹ́yìn. Ẹ̀yin tí ẹ ti fún mi lówó, mi ì tí fún yín ní receipt, mi ì tí open files fún yín. So tí ẹ bá ti fún mi lówó tẹ́ ti gba receipt, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ chat me up báyìí. Tẹ́ bá fún mi lówó tẹ́ ti gba receipt, most especially, okay, sis, file number kílélẹ̀? Okay sis, ń bọ̀ mà. File number 15. Ah, ń bọ̀. File number 15. So bí mo ṣe ń kọ àwọn file mi lọ, máa máa analyse fídíò bàbá wa Alhaji Taye Currency, ẹ̀gbọ́n mi àtàtà. So at the same time, wọ́n ní àwọn kan ṣe fídíò fún mi ní ìjẹta. Wọ́n ní àwọn kan ṣe fídíò fún mi níjẹta, but èyí tó yà mí lẹ́nu jù ni wípé ẹ ṣe fídíò fún mi, ẹ ń dárúkọ mi fúnra ara yín, lẹ wá tún sọ wípé kí wọ́n á tan ring light. Bíbélì sọ wípé ẹ fi ti Késàrì fún Késàrì, àbí Báíbù sọ bẹ́ẹ̀? Mr. Sunday, tẹ́ bá gbé kinní wálé ni a máa jà o. Mo máa bá yín jà gidi gan. Ó yẹ kẹ́ ti parí kinní yìí. So tẹ́ bá sanwó lẹ̀ fún mi. Mo rí àwọn màmá mi kan tí wọ́n, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, wọ́n wà worried nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí social media. Ẹ̀yin fans mi, mo sọ fún yín pé ọ̀rọ̀ yín pẹ̀lú nǹkan tí mo ṣe di speaker. Mo sọ fún yín pé ọ̀rọ̀ yín ó pẹ̀lú nǹkan tí mo ṣe di speaker. Mo dẹ̀ ti sọ lórí cyberspace yìí, mo ní wípé peace of mind is a choice. Àbí mi sọ bẹ́ẹ̀? Mo ní peace of mind is a choice. Bíbélì ní pé, sorry, Alukuran, ó ní ẹ má bú wọn, tí ẹ bá bú wọn, wọ́n máa bú yín. Àbí Alukuran ò sọ bẹ́ẹ̀? Ṣé Alukuran ò sọ bẹ́ẹ̀? Ó ní ẹ má bú wọn o. Ó ní tí ẹ bá bú wọn, wọ́n máa bú yín. Ẹ má bú Ọlọ́run wọn, tí ẹ bá bú Ọlọ́run wọn, wọ́n á bú Ọlọ́run yín. Gbogbo ẹ̀yin ìyá àdínní apànìyàn tẹ́ ń bẹ̀rù ìyá àdínní elépè, ṣé nígbà tẹ́ ẹ dé orí pílátífọ́ọ̀mù Lizzy Anjorin, ṣé ẹ̀ ń ṣàdúrà fún ni? Ṣé ẹ̀ ń ṣàdúrà fáwọn ọmọ ẹ̀? Ṣé ẹ̀ ń ṣàdúrà fọ́kọ ẹ̀? Ǹjẹ́ yìí tí ẹ gbèrò kí Lizzy Anjorin kórí bá ti ṣe kó rọ́nà gbégbà?
Ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ àlùfàǹṣá tí kò gbọ́dọ̀ jáde sí ẹranko, ká má tí ì sọ pé èèyàn fẹ́ sọ fún ènìyàn, ọmọlàkejì èèyàn, tó ń jáde lẹ́nu yín, inú Bíbélì àti Quran wo ni wọ́n ti sọ fún èmi àti ẹ wípé kó o lọ pa ènìyàn àbí kó o máa bà ti ènìyàn jẹ́? Gbogbo ẹ̀yin ìyá àdínní apànìyàn, gbogbo yín ni mo máa reason láìkú ẹyọ kan ṣoṣo. Mo máa reason màtámàtá yín. Ẹsùn mà, ẹ ṣe favour kan fún mi mà, ẹ bá mi send gbogbo receipt yín pátápátá mà. Ẹ bá mi send gbogbo receipt yín with time and date mà. Torí pé ọkọ mi ò complain, customer mi ò complain, àwọn ọ̀rẹ́ mi ò complain, àwọn tí mo bá ṣe kékeré wọn ò complain. Mi ò rò pé mo wá bà tèèyàn kan jẹ́ rí. Mi ò bà tìyá mi jẹ́ rí, mi ò bà ti bàbá mi jẹ́ rí. Gbogbo àwọn tó gbà mí tọ́ pátápátá, mi rò pé mo jókòó sórí cyberspace yìí kí n bà kankan lórúkọ jẹ́ rí. So kí wá ní ìpàdé mi àti ẹ̀yin ìyá àdínní apànìyàn àti ẹ̀yin díkínẹ́ẹ̀sì apànìyàn? Mi ò mọ ìpàdé mi àti yín. I saw a video and I'm going to analyze the video. Ní ìjẹta, aláyọ̀ ń yọ̀, àti Bíbélì àti Quran àti ìṣẹ̀ṣe, ó ní ẹ jẹ́ ká bá láyọ̀ yọ̀ kí ayọ̀ lè jẹ́ titi wa. Àmọ́ nítorí wípé ẹ̀yin ò bá ìṣẹ̀dá kankan yọ̀ rí, ẹ̀yin máa ń yọ àwọn èèyàn ṣubú ni. Ẹ ti wá rò wípé aburú tẹ́ ẹ máa ń ṣe, wọ́n ń bọ̀ wá fi bẹ̀yìn wò. Bíbélì sọ wípé ẹ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ó ní nítorí èrè mi ń bọ̀ kánkán tí èmi yóò fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Nígbà tí Bíbélì ti sọ fún wa wípé Olúwa ń bọ̀ kánkán láti san oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀, so kí ló dé tó ṣe rò pé mo máa wá gbẹ̀san aburú tó ti ṣe fún mi? Alukura ní wípé ẹ má dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ó ní tó bá rí nǹkan kan tó bá ṣẹlẹ̀ tó bá dàbí àṣírí, Alukura ní pé kó o pe ẹnì kíní fún ẹ̀rí. Alukura ní pé o pe ẹnì kejì fún ẹ̀rí. Ó ní kó o pe ẹnì kẹta fún ẹ̀rí. Alukura fi àyè gbà wá láti pètò èèyàn 7 sí 10 fún ẹ̀rí tó dájú. Kí ni ìṣẹ̀ṣe sọ fún wa? Ìṣẹ̀ṣe ní pé ọ̀rẹ́ máa dà mí o, ọ̀rẹ́ máa dà mí o, ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ, ọ̀rẹ́ máa dà mí o. Àwọn oníṣẹ̀ṣe wọ́n wá sọ fún wa, wọ́n ní ká wo gúnugún, wọ́n ní kó má dalẹ̀, gúnugún dalẹ̀, gúnugún pa lórí. Wọ́n ní kí àkàlàmàgbò kó má dalẹ̀, ó dalẹ̀, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Tẹ́ bá wo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń practice, kò fàyè gba ká ṣe aburú fún ọmọlàkejì wa. Tí a bá tún wá ní pé òkè o, èèyàn kan ṣaburú fún mi o, kò sí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó ní wípé kó o gba ẹ̀san.
Èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi. So kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin ìyá àdínì àti díkínẹ̀sì apààyàn orí social media, kí ló dé tí ẹ̀rù ṣe wá ń bà yín? Kò sẹ́ni tó ṣègbéyàwó lójú yín rí tẹ́ ẹ̀ túká àfi ti Lizzy Anjorin. Kò sẹ́ni tó kọ́lé lójú yín rí tẹ́ ẹ̀ bá tiẹ̀ jẹ́. Kò sí ògo, excuse me, kò sí ògo kékeré tó ń bọ̀ lókè tẹ́ ẹ̀ padà fàṣubú. Bíbélì ní wípé èrè mi ń bọ̀, ó ní èmi ń bọ̀. Tán bá ní Jesus is coming back again, ẹ rò pé ó máa fọ trumpet lófurufú ni? Irọ́, irọ́. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ti ṣaburú fún Lizzy Anjorin lórí cyberspace yìí, kódà aburú tí Ọlọ́run ti gbé sí wọn ní àyà, ṣẹ́rí nísìn? Abímbọ́lá Dámilọ́lá, ṣẹ́rí nísìn? Mi ìròpá ti sọ̀rọ̀ jẹ́nu lọ. Ó ní, "This woman, why this nonsense?" Ṣe ti rí nísìn? Ẹ ti rí, ó máa jọ nonsense lójú ẹ̀yin ìyá àdínní apànìyàn àtẹ̀yin díkínẹ̀sì apànìyàn. Àjọ ọ̀rọ̀ mi àjọ nonsense, ọ̀rọ̀ mi àjọ nonsense lójú yín. Ibi tí mò ń lọ leléyìí. Tẹ́ bá bá mi wo orí cyberspace yìí, láàrin èmi àti yín, èrè wo lójú èyí tí Ọlọ́run ti ń san fún àwọn aninilára mi? Ẹ ló mà, ẹ jọ̀ọ́, ẹ bá mi lísìn sí WhatsApp audio mi mà. Mo fẹ́ kẹ́ rí share mi ní gbogbo receipt yín pátápátá. Mo fẹ́ kọ receipt fún yín sí mà, tó bá dà pé kí n ṣe tán ni. Lálàkọ́kọ́, nígbà tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi, mo notice pé ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù Abúlé Ẹ̀gbá lẹ ti bẹ̀rẹ̀ orí burúkú yín. Mo rántí dáadáa, táwọn èèyàn bá check Google, táwọn èèyàn bá wo Google, wọ́n á rí òtítọ́ àti ìmọ́lẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tẹ́ bá wo time tí àwọn díkínẹ̀sì apààyàn yìí tí wọ́n ti bẹ̀rẹ̀, ẹ rí i pé kò sí ìran kankan tó gbọ́dọ̀ ṣoríire lójú wọn. Ẹ dẹ̀ lé mi títí mo dé ọgbà, ẹ lé mi títí mo dé Ìkọta, láti bẹ̀ lọ mo dé shopping mall mi. Èrè Ọlọ́run wo ló tóbi ju ìyẹn lọ? Ẹ̀yin tẹ́ ń lé mi, tán bá ní kẹ́ mú nǹkan wọn oríire kan ṣo tẹ́ ṣe, kẹ́ mú wá. Ẹ ẹ̀ tí ì ṣe oríire kankan. Nǹkan ẹyọ kan ṣo tẹ́ ń ṣe ni wípé ẹ̀ ń pákéjì rọ́ fún rọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ́díò tí arábìnrin kan ṣe fún wa. Ẹ jẹ́ ká jọ gbọ́. Receipt eléyìí ńkọ́, sis? Receipt eléyìí ńkọ́? Olúwa ní èmi ń bọ̀ kánkán láti wá dá oníkálukú lẹ́jọ́. Ẹ̀dẹ̀ sì sọ pé kò sọ lọ́hùn. Lizzy Anjorin rèé lénìí. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí mo máa analyse nǹkan tí arábìnrin yìí sọ.
Ọlọ́run ló dénú ayé Ìyábọ̀ Òjó.
Ah, mo mà ti rògo. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbọ́. Who is that? Daddy ló lè ṣílẹ̀kùn. Aha. Ẹ káàsà. Ẹ káàsà. Ṣé kí n evacuate? Ẹ rí nǹkan tí mo ṣe.
Ẹ wo kí ni ẹ wo bẹ́ẹ̀ irọ́. Ẹ̀hẹ́n, ìyẹn kọ́. Ẹ wo bí. Ẹ wo òkè.
Èmi ló dáa tọ́jú àjà sẹ́yìn.
Ẹ òun ni mo fi gbé dúró wúwo, mo ṣe fẹ́ get clip fún ni. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí ẹnì yìí sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́. Mo ń gbọ́ o.
Ọlọ́run ló dénú ayé Ìyábọ̀ Òjó.
Kí ló dé tí kinní yìí ṣe ń ṣe báyìí? Oh shit, shit, shit. Ń bọ̀.
Ọlọ́run ló dénú ayé Ìyábọ̀ Òjó. Ó ní choice, wá give up.
Kó tí mo fẹ́ kọ́ rè ó láòdù jù báyìí lọ. Kí ló dé? Kí ló dé ó láòdù jù báyìí lọ? Ẹ jẹ́ ká wò báyìí bí a speaker wà ní. Mo fẹ́ ṣe analysis. Ó fọ́ ni láti jẹta. Kíní ló collapse, kíní inch tó fi gbé amú yẹn tàpá ìgbà. Mo ti ní kó wá gé mi sí. Ẹ fọ ń bọ̀.
Congratulations to Priscilla.
Eléyìí dẹ̀ wá etí tí tó sìn yìí dẹ̀ wá loud dáadáa. Kí ló ṣẹlẹ̀? Ah, bóyá bá mi ṣe eléyìí ni mo ń bọ̀. Mi gbọ́ rí fúnra mi. Yeah. Ok, ń bọ̀. Mo fẹ́ kẹ́ máa gbọ́ analysis yìí.
Ọlọ́run ló dénú ayé Ìyábọ̀ Òjó. Ó ní choice, wá give up.
Ó ní Ọlọ́run ló dé sí ilé ayé èèyàn kan, èmi ò ní choice, màá give up. Ṣé kí n give up lórí dream mi ni, àbí kí n give up lórí ìgbéyàwó mi, àbí kí n give up lórí status tí Ọlọ́run ń gbé mi sí? Ó dùn mí tí kinní yìí ò loud. Mi mọ reason tí ò ṣe loud. Kí ni mo lè ṣe sí kinní? Kí ni mo lè fi enhance ẹ̀ nù? Kí ni mo lè fi enhance ẹ̀ nù? Mo ń bọ̀. Kí ni mo lè fi enhance audio yìí náà? Ó ga. Ẹ kí ló ní kí n give up lé lórí? Oh, ta ló ní louder voice? Ta ló ní louder one of this video? Ah. Ta ló ní tó loud ẹ̀? Ó ní kí n give up. Give up lórí kíni? Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ díẹ̀díẹ̀? Mi ò mọ reason tó ṣe ní kí n give up. Ṣé kí n give up? Season máa gbóhùn yín. Esma, mo ti rí gbogbo receipt yín, mi fẹ́ kán gbóhùn yín. Mo wọ̀n live. Ṣé gbọ́ mà? So now, báwo mo ṣe lè ṣe kinní yìí o tó máa fi loud o? Gbogbo ìtókù dẹ̀ loud. Báwo lè ṣe rí bẹ́ẹ̀?